Ẹlòmíì èpè náà gbéṣẹ́, èpè yẹn ó dẹ̀ rán lọ nú aginjù. Ẹlòmíì ọ̀rọ̀ kan náà sọ sáyé ẹ̀, ọ̀rọ̀ yẹn ó sì dẹ̀ rán lọ nú aginjù. Ẹlòmíì èdè kan náà fọ̀ sáyé ẹ̀, èdè tí ò gbọ́ rí, yóò dẹ̀ máa gbọ́ èdè oríṣiríṣi. Inú aginjù ló wà. Á wà ń gbangba, á máa gbọ́ èdè ewinlẹ̀. Á wà ń gbangba, á máa gbọ́ èdè àjọ̀nú. Á wà ń gbangba, á wà máa rò pé ta ló ń sọ̀rọ̀ sí mi létí. Ẹlòmíì inú aginjù ikú náà fi sí, yóò máa bẹ̀rù ikú jojúmọ́ nítorí pé ikú ń bá sọ̀rọ̀, ikú ń bá sọ̀rọ̀. Wọ́n ti fi kádàrá rẹ̀ sínú aginjù. Gbogbo ẹni tó fi sínú aginjù lónìí, ẹ bọ́ lórúkọ Jésù.
Yorùbá Gidi TV.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú àsìkò bíi eléyìí. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí a rí gbà lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí, tó jẹ́ ká lè wà tí dòní, tó jẹ́ ká lè rí àǹfààní bí irú ọjọ́ òní. Mo wá síbí lẹ́nìí fún ìmúṣẹ ìran, pàápàá gbogbo ẹni tí ayé fi sínú aginjù, tàbí ẹnikẹ́ni tó yẹ pé òun ló fẹ́rẹ̀ sínú aginjù, tàbí ẹnikẹ́ni tó yẹ pé ogun òdìlé ló fi sínú aginjù, tàbí agbára àwò bí ọbàdé ló fi sínú aginjù, tàbí ògo ló fi ọ́ sínú aginjù. Torí yín mo ṣe wá lónìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run aláàánú, olóore àti olùrànlọ́wọ́ lẹ jẹ́ nígbà gbogbo. Ọlọ́run, mo wà níbí lẹ́nìí fún ìdí kan. Ìdí rẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ tú àwọn èèyàn mi sílẹ̀ kó nu aginjù àti agbára afàsìkò ẹni ṣòfò. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ayé ń dá lóró, tí èṣù ń dá lóró, tí wọ́n fi wọ́n sínú kò yé mi mọ́ lónìí, bàbá, ẹ jọ̀ọ́, ẹ lànà fún wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyípadà kó dé bá ayé àwọn èèyàn yín. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Olúwa fún mi ní ìran aginjù. Kí ni tán pè ní aginjù? Aginjù níbi tó díjú tó jẹ́ inú igbó. Aginjù níbi tó díjú tí kò sí tí wọ́n gbìn síbẹ̀. Aginjù níbi tó díjú tí ò sẹ́ni tó ń lo bẹ̀. Ṣùgbọ́n gbà tí ọ̀tá bá fẹ́ ṣiṣẹ́ lórí ayé èèyàn, tàbí àwọn ìka èèyàn, tàbí oṣó, tàbí àjẹ́, emèrè, ègún ìdílé, nítorí sábà máa ń ṣe ni pé wọ́n máa ń fìyàn sínú aginjù. Mo rántí ọdún díẹ̀ sẹ́yìn tí wọ́n fi mí sínú aginjù gbèsè. Aginjù gbèsè. Ẹ̀yin tí ẹ ti máa ń wo ètò yìí láti ọjọ́ tó ti pẹ́, ẹ ti gbọ́ rí ní ẹnu mi. Mo rántí ọdún díẹ̀ tí wọ́n fi mí sí aginjù ìtìjú. Mo rántí ọdún díẹ̀ tó ti kọjá tí wọ́n fi mí sí aginjù àwòbí ọbàdé. Nígbà tí a bá ń sọ nípa aginjù, à ń sọ nípa nǹkan tí ò bá ara èèyàn dọ́gba tàbí nǹkan tí inú èèyàn ò kì í dùn sí. Ẹnikẹ́ni tí ayé ń yọ lẹ́nu, inú aginjù láyé máa ń fìyàn sí. Àwọn tí Sàtánì ń yọ lẹ́nu, inú aginjù ni. Àwọn tí èèyàn ń yọ lẹ́nu, inú aginjù ni. Ẹni tó lógo tógo rẹ̀ jáfáfá, inú aginjù ni wọ́n máa ń fi rẹ́ ẹni bẹ́ẹ̀ sí. Ọ̀tá tí ń fìyàn inú aginjù, ọ̀tá tí máa ń bàyàn, tí máa ń fìyàn sínú ìyà ìmọ̀dí. Èèyàn máa jìyà ìmọ̀dí, wàá mọ̀ rò pé kí ló dé tí mo wà ń pò ojú kan báyìí? Kí ló dé tí nǹkan tiẹ̀ wà rọ́nà àbáyọ? Kí ló dé tí mi ò kàn tiẹ̀ wà rí ìbùkún àṣeyọrí? Kí ló dé tí mo wà nù aginjù àìsàn? Kí ló dé tí mo wà nù aginjù tó yẹ pé wọ́n ń fi ọmọ mi yọ mí lẹ́nu? Tó bá fi ọmọ sínú aginjù, yóò máa yọ̀ya rẹ̀ lẹ́nu ni. Ó tún yẹ pé ọmọ yẹn gbé ògo gidi wáyé. Tí ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ lórí Mohbad, wọ́n fi sínú aginjù ni o. Nígbà tá a bá ń sọ nípa aginjù, wọ́n fìyàn sínú aginjù ayé, aginjù tí ọ̀rọ̀ rẹ̀ ò fi lè lójúmọ́. Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ lórí ẹ̀, aginjù, ó ti wọnú aginjù tẹ́lẹ̀. Àwọn ọ̀tá wọ́n ti fi pamọ́ sínú aginjù nítorí ògo tó gbé wáyé. Kí ló dé tó fi sínú aginjù? Nǹkan rere kan bẹ nínú ayé ẹ̀, ayọ̀ kan bẹ nínú ayé ẹ̀, ìmúṣẹ ìran kan bẹ nínú ayé ẹ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n fi ọmọ yín sínú aginjù lónìí, aginjù ó tán lórí ọmọ yín lórúkọ Jésù. Ọlọ́run ó pe ọmọ yín jáde kó nínú aginjù. Jésù náà lọ nínú aginjù, ó lọ gbàdúrà láti ní ìmúṣẹ lórí àwọn ènìyàn tí ayé fi pamọ́ tàbí tí ayé fi sínú aginjù. Wọ́n ní Jésù lọ sórí òkè. Orí òkè tó lọ, inú aginjù ni, níbi tó díjú, níbi tí ó jẹ́ pé òun nìkan àtẹ́lẹ̀dẹ̀ ló máa wà ńbẹ̀, níbi tó jẹ́ pé kò ní máa gbọ́ igbe lọ́tùn lósì ní àgbogbo. Ó lọ nú aginjù nítorí èmi àti ìwọ. Ó lọ nú aginjù nítorí ìwọ àti èmi. Ó tún lọ nú aginjù nítorí ọmọ rẹ. Ó lọ nú aginjù nítorí ìyàwó rẹ. Ó lọ nú aginjù nítorí ọkọ rẹ, nítorí iṣẹ́ rẹ. Ó lọ nú aginjù. Olúwa wá bá mi sọ̀rọ̀ pé yá lọ sínú aginjù, lọ pàṣẹ láti gbé ìṣẹ̀dá àwọn èèyàn dìde nínú aginjù tó fi wọ́n sí. Torí tó bá ti gbé ìṣẹ̀dá èèyàn sínú aginjù, èèyàn máa sáré ká lásán, yóò máa gbìyànjú, yóò máa lọ gbogbo bó ṣe ń lọ tó ń káàkiri, kò ní rí ṣe. Ogunlọ́gọ̀ ni wọ́n fi sínú aginjù.
Aginjù àìrójú wà, ọgbà ẹ̀wọ̀n nípa tara wà, ti spiritual wà. Ibikíbi tí a bá ti rí èèyàn tó wà nú aginjù, ó túmọ̀ pé ojú rẹ̀ ò déta, kò rí ti ń lọ nú ayé. Ẹlòmíì wà nú ayé, ó wà níbi tó dáa, ó wà níbi gbangba, ṣùgbọ́n nú aginjù náà fi sí. Irú ẹni tó wà nú aginjù báyìí, irú ẹni tó wà lẹ́wọ̀n báyìí, nú aginjù ló wà, because wọ́n ní ibì kan wà níbẹ̀, wọ́n ní àjà àṣàlẹ̀ ni, wọ́n ní ibẹ̀ mọ́ ń ṣókùnkùn, wọ́n á ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà mú àwọn jáde. Aginjù tá a fojú rí ni wọ́n fi sí, torí pé ó wà nú ẹ̀wọ̀n, kò lómìnira mọ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn la fi sínú aginjù nípa tẹ̀mí. Nítorí wàá wò ni pé lórí ara rẹ, lórí aya rẹ, àti lórí ọkọ rẹ, àti lórí iṣẹ́ rẹ, aginjù wo láyé fi mí sí? Irú aginjù wo láyé fi ń darí ayé mi? A dẹ̀ ti wà nú aginjù lónìí, èmi náà wà níbí nítorí yín lónìí, pé ká wá lè gbàdúrà pé gbogbo àwọn ìṣẹ̀dá tí wọ́n ògo tí wọ́n rì mọ́nú aginjù, ìpè tàbí ayọ̀ ìdùnnú tán rì mọ́nú aginjù, pé kí Ọlọ́run ó lè pè jáde. Ìdí tá a fi wà níbí lónìí rè. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tí wọ́n fi inú aginjù ayé, gbogbo yín pátá, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù. Nígbàkigbà tá a bá ń sọ nípa aginjù, à ń sọ nípa nǹkan kan tí ń ṣẹlẹ̀ tí ò bára wa dọ́gba, nǹkan kan tí ń ṣẹlẹ̀ tínú wo ò dùn sí, nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó dàbí aginjù àìsàn. Ẹlòmíì, wọ́n fi àìsàn dè mọ́lẹ̀ ni. Ẹlòmíì, ọmọ rẹ̀ náà fi ṣe aginjù ayé fún, ọmọ yẹn ń yọ lẹ́nu ni. Ọmọ yẹn náà dẹ̀rẹ̀ kò mọ̀ di tọ̀rọ̀ ẹ fi dà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wà nú aginjù. Ẹni tó ara rẹ̀ yé mọ́, kò sí ìgbádùn kankan nú aginjù, kò sí ìdùnnú kankan nú aginjù, kò sí nǹkan kan tí ó mọ rí ju kó mọ rí gbó, kó mọ rí àwọn nǹkan bí igi, bí oríṣiríṣi tá à ń rí bí ni ó mọ rí, because kò ráàyè dóńbí ayọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ògo ló wà tó yẹ pé abúlé wọn náà ti fi ògo rẹ̀ sínú aginjù, but tó travel, ògo ọ̀sọ̀rọ̀, agbára ògo ọ̀sọ̀rọ̀, ògo rẹ̀ wọ́n ti fi inú aginjù lábúlé rẹ̀, ní oko wọn, nílùú wọn, wọ́n ti fi bẹ̀. Ṣùgbọ́n bó ṣe wá ń káàkiri tó, àwọn ọ̀tá àtogun arógosájúlógo, wọ́n mọ̀ sọ pé níbi a fi ògo rẹ̀ pamọ́ síre o, inú aginjù, because àwọn ọ̀tá máa ń fi èèyàn pamọ́ síbi tó ní tètè ti rí èèyàn. Àwọn ẹ̀mí àìmọ́ àti agbára ojú kan àti ogun àwò bí ọbàdé, wọn máa ń fi èèyàn pamọ́ sínú aginjù. Ẹni tó fi sínú aginjù, wọ́n ti mọ̀ pé igbó dídí ni, ó ṣòro sán, kò sí mọ́ fẹ́ sán. Now wọ́n á ní ibi àfi sí o, ó dàbí ẹni pé ó fẹ́ tọ́jú nǹkan. Tó bá fẹ́ tọ́jú nǹkan, wàá tọ́jú ẹbí tẹ́lòmí ò ti ní rí, bóyá olówó díẹ̀ lọ́wọ́, tàbí o ní nǹkan iyebíye, bóyá o ní gold, bóyá chain ni tàbí earring, ó sáà ní nǹkan iyebíye tó ṣe iyebíye, but kékeré ni, ṣùgbọ́n owó ẹ̀ pọ̀. Tó bá fẹ́ tọ́jú ẹ̀, wàá lọ tọ́jú ẹbí tẹ́lòmí ò ti ní rí. Bẹ́ẹ̀ náà ṣe ń fi ògo àwọn kan pamọ́ síbi tí ẹlòmí ò ti ní rí. Ṣùgbọ́n Olúwa ló ń dé lónìí, ó fẹ́ wá ọ jáde níbi àfi ọ́ sí. Níbo la fi ọ́ sí? Inú aginjù ayé. Níbo la fi ọ́ sí? Inú aginjù èpè. Ẹlòmíì, èpè náà gbéṣẹ́, èpè yóò dẹ̀ rán lọ inú aginjù. Ẹlòmíì, ọ̀rọ̀ kan náà sọ sáyé ẹ̀, ọ̀rọ̀ yóò sì dẹ̀ rán lọ inú aginjù. Ẹlòmíì, èdè kan náà fọ̀ sáyé ẹ̀, èdè tí ò gbọ́ rí, yóò dẹ̀ máa gbọ́ èdè oríṣiríṣi. Inú aginjù ló wà. Á wà ń gbangba, á máa gbọ́ èdè winlẹ̀. Á wà ń gbangba, á máa gbọ́ èdè àjọ̀nú. Á wà ń gbangba, á wà máa rò pé ta ló ń sọ̀rọ̀ sí mi létí. Ẹlòmíì, inú aginjù ikú náà fi sí, yóò máa bẹ̀rù ikú jojúmọ́, nítorí pé ikú ń bá sọ̀rọ̀, ikú ń bá sọ̀rọ̀. Wọ́n ti fi kádàrá rẹ̀ sínú aginjù. Gbogbo ẹni tó fi sínú aginjù lónìí, ẹ bọ́ lórúkọ Jésù. Olúwa ní agbára láti gbé ni dìde, ó dẹ̀ ní agbára láti gbà ni. Òun ló dá wọn, ló mọ wá, òun ló ṣe wàhálà lórí wa tá a fi lè wà láyé. Gbàgbọ́ pé kèé tán fún ọ, gbàgbọ́ pé wọn náà sì lè dìde. Tí n bá rántí inú aginjù táyé fi mí sí, wọ́n fi mí sínú aginjù débi pé wòlíì wá ojútùú ẹ̀ tì, àwọn aládùn àwa tì. Ọjọ́ kan mo rántí òòṣà tánràn, ẹnìkan mú mi lọ bẹ̀, ó ní ibẹ̀ ní ṣẹlẹ̀ ti bẹ̀rẹ̀. Mo ní ṣẹlẹ̀, ó ní kí n ká lọ bí ṣẹlẹ̀ ti bẹ̀rẹ̀. Adẹ̀wà lẹ́kọ̀ọ́ gbà náà. Èmi rèé dẹ̀rẹ̀ onígbèsè táyé ń lé kiri, tọ́ta ń lé kiri, tí mo bí mo fẹ́ gbé gbà, because orí ipò tó wà yẹn, aginjù ni o. N ló fà á tó fi di ẹrú fún àwọn kan. Ó dẹrú wòlíì, ó dẹrú babaláwo, ó dẹrú nígbùn. Wọ́n ní tiẹ̀ ti le jù, pé wàhálà ti pọ̀ jù, aginjù ló wà ní. Tó o bá sí láginjù, kò ní rí bẹ́ẹ̀. Ẹni tí ò sí láginjù, kí ló fẹ́ mọ? Kí ni ẹnìkan fẹ́ mọ fi ṣẹ̀sìn sí? Ẹni tí ò sí láginjù, ẹ̀sìn ìdébà, ìyà ìdébà. Àbá bá sọ fún ìyàwó mi rere, madam, wọ́n níbi kan wà tán ìbẹ̀rẹ̀ ṣẹlẹ̀, wọ́n ní àkọjá bọ́dà, ìdíròkò bọ́dà, pé tá a bá ti kọjá ẹ̀ pé àá débi tá à ń lọ. Bá a ṣe wọ àṣẹ inú aginjù, inú aginjù tí mo wà, àṣebò mi inú aginjù mi náà mú mi lọ, tèmi ò mọ̀. Ìwọ náà tí ẹ lè ti rí bẹ́ẹ̀, ogun kékeré ló gbé lọ́dọ̀ wòlíì, ogun kékeré ló gbé lọ ilé babaláwo, ogun kékeré ló gbé lọ ọ̀dọ̀ àfáà, wọ́n wá sọ di ogun ńlá mọ́ ọ lọ́wọ́. Ó bọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi sínú aginjù tán kan ògo yín mọ́nú aginjù, Tán kan kádàrá yín mọ́nú aginjù, tán kan ayọ̀ yín mọ́nú aginjù, ẹ bọ̀ lórúkọ Jésù. Níbi a ti ń lọ tá a débẹ̀, a kàn déédéé dábúlé yẹn ni. Ìgbà tá a débẹ̀, mo ní ṣébi tán wúre, ibi tán wúre. Mẹkáníìkì mi ló mú mi lọ́ngbà náà, mẹkáníìkì ló mú mi lọ. Bá a ṣe débẹ̀, wọ́n bá ní obìnrin ò kí ń wọ aṣọ débi o. Ìyàwó mi ó lọ bọ́ aṣọ ẹ̀ lẹ̀, yóò wá ró èrò máyà. Ìró yẹn ni ó gbé wọ bí òòṣà yẹn. Wọ́n máa ń pè ní òòṣà tánràn. Òòṣà tánràn nítorí máa ń ṣe ń bí òòṣà yẹn ni pé wọ́n á máa sọ tẹ́ bá ti ń gbàdá, wọ́n á máa ní pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́. Ìdáhùn ìyẹn ni pé àmì àmì ní pẹ́pẹ́pẹ́pẹ́ yẹn. Mo bọ́ sí ayé mi, àṣẹnú aginjù ayé mọ wà bọ̀tẹ́ rántí o, aginjù kan ló tàn mí lọ nú aginjù mi. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ní tó dàbí ẹni pé ẹ wá di ìdàkudà, tàbí wọ́n sọ ẹ́ dìjẹ, tàbí wọ́n sọ ẹ́ di alárìífín. Aginjù tẹ́ wà ní, tẹ́ ẹ bá bọ́nú aginjù lónìí, ó kàn máa pe wòlíì, ó mọ̀ kí ni báwo ni wòlíì ẹ mọ̀ pẹ̀lú akújọ́ mẹ́ta, bó kàn ní kí n sẹ́ lò sí ni o, because o ti bọ́ lọ́wọ́ aginjù, ìṣẹ̀dá rẹ ti kó nu aginjù. Gbàtà débẹ̀, ìyàwó mi ní òun ò lè bọ́ aṣọ tóun kó òun raṣọ mọ́yà, pé èmi ni ogun bá jà o, pé ibi ìkọ́nà ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, pé kò gbọ́dọ̀ jẹ̀bi, pé ibi wọn mú wọn dẹ̀ ń lo kándù bẹ́ẹ̀, wọ́n ń lo kándù funfun. So ìyá mi bá ní kí n ṣáájú òun ò dúró báyìí, èmi ní kí n lọ ọbẹ̀, tí n bá ti débẹ̀ o, ṣùgbọ́n o, ibi kọ́nà ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Mo á sọ fún un pé ìbá àmọ́ ṣe bí ni kó gòmí ọ́sà ti sẹ́ni. Aginjù ni, aginjù ìjẹ́ èèyàn mọ̀ wá wù, aginjù kì í jẹ́ èèyàn mọ ntọ́tọ́ àti ntí ò tọ́. Aginjù téèyàn bá wà kì í jẹ́ káyọ̀ òkè. Ọmọ tó bí tó tọ́ skul tí ò rọ́nà lọ, ọmọ tó bí tó yẹ pé olóríire ọmọ ni, ẹ̀ẹ̀kan náà kàn déédéé dìfẹ́lọ́pù kó máa mu nǹkan tí ò tọ́, nǹkan tí wọ́n tíjọba ń wá àwọn èèyàn sí yóò lè máa mú. Wàá wá mọ̀ rò pé ah, ń bọ́ lọ́mọ mi ti rélé yìí, báwo ló ṣe wọ́n ti fi inú aginjù ni, ah, báwo ni ọkọ mi ṣe bẹ̀rẹ̀ tó misbehave sí mi, wọ́n ti fi gún aginjù. Ìdáka àwọn ilé tó ti tú nílùú òyìnbó, tó ti tú nílùú òyìnbó, aginjù ni o. Mo fẹ́ kó o mọ aginjù ni o. Ó sì lè lọ́kọ, ó sì lè bá láàánú pàdé. Ọkùnrin kan dà ọ́, ọwọ́ àtòrí ẹ̀ sọ pé à, mi ò lọ́kọ mọ́. Ó rí èèyàn gidi inú aginjù tó bá jáde, àwọn olóòótọ́, àwọn èèyàn gidi ọ̀wọ́ wá, àwọn alálùbáríkà ọ̀wọ́ wá. Ẹni tó mú kò nílé ká lọ, ìwọ ọkọ mi, mo fẹ́ kájọ mọ wà ń lo ìbòwọ́ lọ́kọ́ lọ. Ọlọ́dẹ̀ ṣe ó ti gbàwé mbẹ̀, ó wá fẹ́ ran àwọn ẹbí ẹ̀ lọ́wọ́. Bóyá ọkọ ẹ̀ ṣe débẹ̀ báyìí, ẹnìkan wá tàn jẹ, ó ti wà nú aginjù o, aginjù ló wà nú ẹ o. Bó ṣe tàn jẹ báyìí, wọ́n gbé lọ́mọ lọ nú aginjù ni. And then aginjù yẹn àfẹ́ẹ̀tì wọn náà, yóò fi wọn náà sínú aginjù. Ọ̀pọ̀lọpọ̀ náà wà nú aginjù lónìí tí wọ́n mọ̀ pé nú aginjù náà wà. Adébẹ̀ àgbàdúrà, bí a ti ń gbàdúrà, èmi náà ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Odidi pásọ̀, mo ti ṣiṣẹ́ rí, mo ti ṣe pásọ̀ ní 1991, 1990 o. Síbẹ̀síbẹ̀ mo dájọ́ méje lẹ̀ o, ogun lé mi kúrò mbẹ̀. Aginjù ó fà mí lọ́nú aginjù tó tóbi sí. Aginjù kékeré lẹ́lòmíì máa wà díẹ̀díẹ̀ ní èèwọ̀ nú aginjù tí ò ní rọ́nà jáde mọ́. Inú igbó tó dí, àwa máa ké ẹgbàá míì, inú aginjù ló wà, ẹyọ míì, níbo mo fẹ́ gbégbá báyìí? Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yín tí ò yé mọ́, tẹ́ wà nú aginjù, ẹ jáde lónìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yín ti di bá mi mọ́ yín lọ́wọ́, ẹ jáde. Ẹ̀yin tẹ́ ṣe wàhálà lórí ọmọ tẹ́lẹ̀ ní jẹun lórí ọmọ yín, ẹ jáde kúrò nú aginjù. Gbogbo ẹ̀yin tó fi inú aginjù ikú, aginjù àrùn, aginjù àìsàn, aginjù ìpọ́njú, aginjù ẹ̀wọ̀n lónìí, ẹ jáde lórúkọ Jésù. Nígbà tó bá wà nú aginjù, ṣó mọ̀ pé ọ̀tá rẹ̀ ó mọ̀ wọ ẹni? Àwọn tí mo bí ń rán ọ lọ, ẹni tó ránṣẹ́ yóò mọ̀ pé inú aginjù ló rán ọ lọ. Sọ̀rọ̀ náà fi ránṣẹ́ ni, àbáṣírí ẹ lọ sọ fẹ́nìkan tó fi rán ọ lọ inú aginjù, àbí o wà kíárìn sí ọ̀tá rẹ, ò ń tọ́jú ọ̀tá rẹ, ọ̀tá rẹ wá rò pé ah, nítorí fi fún mi ládùúgbò owó ajẹ́pọ̀ olówó tó pọ̀ jù báyìí lọ́wọ́, ibẹ̀ ló gbàdé inú aginjù. Ṣé ọ̀rọ̀ ọmọ rẹ lọ sọ fẹ́nìkan ni tó wá ní ẹ ọmọ ẹ, ah, ọmọ ẹ kàwé, ah, ó dẹ̀ mọ̀wé, ó gùdù dáadáa o. Wọ́n wá ní ẹ ọmọ ẹ mọ̀wé, ọmọ tiẹ̀ dẹ̀ ń gbòdo. Sọ̀rọ̀ yẹn náà fi rán lọ nínú aginjù. Ọlọ́run tí mo ń ra ní padà yóò ra ní padà lórúkọ Jésù. Ọlọ́run tí mo ń gbani yóò gbà ní lórúkọ Jésù. Adébẹ̀ wọ́n sọsẹ́ fún mi. Ìgbà tán sọsẹ́ fún mi, ìgbà tí máa délé, ilé ti dàrú, àwọn gbèsè ń wá mi kiri, mi ò ráàyè wé ọṣẹ yẹn tí mo gbé sọnù. Ẹ máa wo, mo tinú aginjù bọ́nú aginjù, mo tún tinú aginjù bọ́nú aginjù. Aginjù kí náà fi ń bè mí jàǹgbá náà? Aginjù gbèsè. Èmi ò mọ ibi tí wọ́n rí ìdààmú mọ́, wàhálà mi mọ bí wọ́n rí mọ́, bóyá lábúlé wa ni, bóyá inú ilé wa ni, bóyá àdúgbò wa ni, bọ̀tí tí mo sámọ̀ ni pé inú aginjù mò ń gbé. Aginjù yìí yóò jẹ́ kéèyàn gbó kíákíá. Tó bá wà nínú aginjù, wà gbó kíákíá, wà gbó jọjọ orí ẹ̀ lọ. Díṣẹ́ aginjù yìí á jẹ́ kí iye èèyàn kó máa sunkún jojúmọ́.
Pé à mo dẹ̀ bí ọmọ yìí, nígbà tí mo bá dédé gbé ẹ̀tàn jù àtìmọ́lé, inú aginjù ni. Ẹlòmíì ò tún gbé àtúnjọ ọ̀nà àtìmọ́lé, inú aginjù ni. Ìyá èèyàn ọmọ sunkún jojúmọ́. Á jẹ́ kí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkọ̀, á jẹ́ àbúrò rẹ̀ ọkọ̀. Só mọ̀ pé inú aginjù tó wà ló jẹ́ kí gbogbo ọkọ̀ ẹ̀ bọ̀tọ́ Ọlọ́run ò ní kọ́ ẹ̀. Ẹni tó gbà mí yóò gbà wọ́n náà. Olúwa bá mi sọ̀rọ̀ pé àsìkò tó wà yìí, ìwọ náà tún jáde kó lọ gbàdúrà nínú igbó fáwọn èèyàn nínú aginjù, kó o sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ aginjù, àwọn èèyàn kan bọ́, ìwọ náà dẹ̀ bọ́, gbogbo ilẹ̀ bọ̀ lórúkọ Jésù. Ẹ̀yin mẹ́ta ni mò ń bá sọ̀rọ̀ lónìí. Ìkíní, ẹ̀yin tí ò tí ì sùn tán, ẹ̀yin tí ò tí ì sùn tán, ẹni àkọ́kọ́ nu, kì í sùn ẹ tán, ó sì ní hope pé ó sì máa jáde nínú aginjù. Ẹni àkọ́kọ́ nu, ẹni tí ò tí ì sùn tán. Ẹni tí ò tí ì sùn tán lẹni tó yẹ pé wọ́n máa ń nínú aginjù tán só mọ́, wọ́n máa ń de okùn rẹ̀ lẹ̀. Tí àtà bá ti de okùn lẹ̀ díẹ̀ nínú aginjù, wọ́n so mọ́ nínú aginjù ni o, á rìn díẹ̀. Tó bá rìn díẹ̀, ire díẹ̀ ó wà, wọ́n á tún fà padà, wọ́n á so mọ́lẹ̀, ire yẹn ó tún tán kó tó wọn wá mi. Ogun náà kan tán ká tó rí kan, ogun fìkan yí kan. Àwọn tí ò tí ì sùn tí hope sì wà, tán sì gbà pé hope wà, àwọn ẹni àkótí mọ̀ bá sọ̀rọ̀ nìyẹn. Àwọn ẹnì kejì, òun làwọn tó yẹ pé wọ́n ní ìrètí pé yóò rí bẹ́ẹ̀, wọ́n ní ìgbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní ìfẹ́ pé yóò rí bẹ́ẹ̀, tí wọ́n ní àforítì. Àwọn tán láforítì. Nígbà míì tó bá dọ̀dọ̀ wòlíì, tó bá gbàdúrà, wòlíì kọ́ ló ń ṣe, ẹni tí ń ṣe ń bẹ lọ́run. Ṣùgbọ́n ìtọ́ni kan la bá débí lẹ́nìí, nítorí ìwọ́dẹ ni, nítorí ọmọ yín ni, nítorí ẹbí, nítorí ipò tẹ́wà ni. Ṣùgbọ́n tó bá ti sú ọ, wàhálà ni, o ò nírètí. Ẹni tó bá ti sú, ìrètí rẹ̀ ti pinnu. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ nírètí pé ó sì máa dára. Another thing ni pé ẹ nígbàgbọ́ nínú rẹ̀ pé ó sì máa dára. Ẹ wá ní ìforítì. Àwọn ẹnì kẹta làwọn tó ti sú tán pátápátá. Ẹ̀yin mẹ́ta tí mo bá nu o. Ẹnì kẹta làwọn tó ti sú pátá. Àwọn wo ló sú pátá? Mo ti gba kámú. Mo kú pé wòlíì Táyé, ó gbàdúrà fún mi, kò rí bẹ́ẹ̀. Mo pe Kẹ́hìndé, ó gbàdúrà fún mi, kò rí bẹ́ẹ̀. Jẹ́ kí n jókòó kí n máa wòra mi. Ẹni tó wà ní aginjù ìjókòó. Mo fẹ́ ru yín sókè lẹ́nìí. Gbogbo ẹni tó ti sú, ẹ dìde báyìí. Ọjọ́ kan náà lẹ́ bọ̀. Ọjọ́ tí èèyàn bọ̀, èèyàn kì í mọ̀. Ògo yín àti ayọ̀ yín àti kádàrá yín yóò jáde kó nu aginjù lónìí lórúkọ Jésù. Nítorí pé nígbà tó bá kú ìwọ nìkan, ó ti wà nú aginjù. Nígbà tí ayé bá sọ pé kí la fẹ́ sọ nípa ẹni, ó ń bójú wa jẹ́nu ẹbí wa ni, àbẹ́ẹ̀ rí irú ọmọ burúkú wo rè ẹ ń boná ti róró ta ló ta bó mọ̀mọ́ wa ṣe bí ọmọ ẹ̀ pẹ̀lú wa. Ó dẹ̀ lè jọmọ ẹni ó jọmọ alálùbáríkà, ó lè já àwọn ọmọ ẹni ó gbẹ̀yìn rẹ, ó lè já àwọn ọmọ ẹni ó ṣe ọ́ lóore. Ọ̀tá ti rí ní tó máa jẹ́ náà ṣe fi inú aginjù. But gbogbo aginjù ayé tó fi ń sí, tàbí aginjù ẹ̀wọ̀n, tàbí aginjù àìsàn, tàbí aginjù àìrówó, àìrọ́nà lọ, àìríbíwégbà, lónìí Olúwa tú í sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbà tú sílẹ̀, mo fẹ́ kí ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú mi lẹ́nìí. Nítorí dé tẹ́ ẹ mọ̀ pé inú aginjù lẹ́wà, tàbí ẹ̀yin tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sìn lọ́nú aginjù ni, nǹkan ra ń dàrú díẹ̀ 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 díẹ̀, wọ́n ń sìn ọ lọ́nú aginjù díẹ̀ díẹ̀ nu o. And then ẹ jẹ́ ká yọ gbàdúrà papọ̀ lónìí. Tá a bá gbàdúrà, ìyanu ó ṣẹlẹ̀, ògo tuntun ó dé, àánú ó dẹ̀ sọ̀rọ̀. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí níbi gbogbo tí ẹ wà, gbogbo ogun tó fọ́nká sínú ayé yín tàbí agbára ìsonimọ́lẹ̀, Ọlọ́run ó tú yín sílẹ̀ lórúkọ Jésù. Mo rántí ìgbà kan, mo ń gbàdúrà fẹ́ nìkan. Bí mo ṣe ń gbàdúrà fún un, mo wá ṣàkíyèsí pé aginjù náà fi sí ní ìlú wọn nílùú Èkìtì, ìlú Èkìtì. Mo wá bá bàbá rẹ̀ sọ̀rọ̀ lórí ìkànnì náà ni. Mo bá bàbá rẹ̀ sọ̀rọ̀, mo ní, "Hello bàbá, ẹ mọ̀ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́." Mo jíṣẹ́ fún wọn. Mo ní, "A mọ̀ fẹ́ lọ sílùú yìí lẹ́kìtì." Ó ní bá ó lóun tí òun bá mi sọ̀rọ̀ yìí, àtọmọ tó ní mental problem, àwọn ò dé Èkìtì rí. Mo ní wàá ó lè kó láwọn ń gbé. Mo lè kó lẹ́yìn, mo lè kó láwọn ń gbé. Ó ní, "Daddy, ẹ ṣe rí nǹkan mi, tẹ́ bá rí nǹkan mi yóò dáa. Èkìtì ẹlẹ́fẹ́ lọ yìí, bàbá mi ló gbé bẹ̀ rí. Bàbá mi dẹ̀ ti dẹ́kọ̀ Èkó náà bí a sí. Ọmọ tó wà lamẹ́ríkà tó ní mental problem, even kò dé gbogbo bẹ̀ẹ́ rí, kò wá Nàìjíríà, òun kò délùú yẹn rí." Mo ní, "Ẹ jẹ́ kí n á ṣe bọ́ọ̀lù ọ̀sẹ̀ ni a ṣe. Wọ́n fi ọmọ yín nú aginjù nílùú yín. Aginjù tán dẹ̀ fi sí ní aginjù pé kéèyàn máa ṣe bí wèrè tàbí kó máa wà bí wèrè." Àwọn alọ́dà wọn làwọn ti gbọ́. Bí mo ṣe gbéra nìyẹn làbá lọ. Mo bá rán wọn tí mo máa ń ránṣẹ́, mo gbàdúrà, nítorí fẹ́ gbé lọ, àgbé lọ. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan la fi lọ tọrẹ bórí ọmọ ṣe wá lẹ́nu?
Ìgbà orí ọmọ wálẹ̀, mo sọ nígbà náà, yìí tẹ́ ti máa ń wo ìkànnì tipẹ́, mo sọ nígbà náà lórí program yìí tí ẹni ra Benz 4MATIC white colour ọlọ́yẹ fún mi, ló rà fún mi pé ah, ṣé pé ìlú àwọn ni ìwọ́gùn ọmọ bí ogun ti ń jà ọ́, ó mọ bí wàhálà ẹ wà. Ẹlòmíì yóò mọ ṣe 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 ìletò rẹ̀ náà ti ń bá a jà. Ṣùgbọ́n lónìí bí mo ṣe wà ń bí lẹ́nìí, ó lè mọ́ ní ẹ̀sẹ̀ sí ká torí ẹ̀ lọ lù yín o, tí ẹ dẹ̀ lè rí bẹ́ẹ̀ ká ràn yàn lọ. Ṣùgbọ́n gbogbo yín pátá lẹ́ bọ̀nú aginjù ayé lórúkọ Jésù. Aginjù àfẹ́ ọmọ o nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń sòyàn mọ́nú aginjù, ẹ̀yin ìkà, àjẹ́, oṣù èmèrè, ẹ jáwọ́ lọ́rọ̀ àwọn èèyàn mi yìí, ẹ fi wọ́n sílẹ̀ nítorí pé Jésù ti dé láti gbà wọ́n, ó ti dé láti yọ wọ́n, ó ti dé láti ṣàánú fún wọn. Àánú tuntun yóò sọ̀rọ̀ lórí ayé yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ìwọ lọlọ́run aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹyìn ni ẹ́. Gbogbo àwọn ọkàn tó fi sínú aginjù, aginjù àìsàn, aginjù ojú kan, aginjù ayé, lónìí ọ̀run tú sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí kádàrá yín ń ṣiṣẹ́ nú aginjù igbó, igbó bìrìbìrì tán lọ fi kádàrá yín pamọ́ bẹ̀, lónìí Ọlọ́run ó tú sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ayé ń jẹ bẹ́ẹ̀ ń jẹ sùn, mo pa á láṣẹ, òní náà ni o, òpin dé báṣẹ ayé lórí yín. Bákan náà, gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń sáré ẹ̀ bá ẹ̀ ń lé ọwọ́ yín ọ̀tẹ̀, ẹ̀yin tó yẹ pé aginjù ìfàsẹ́yìn, aginjù àwò bí ó bá dé náà fi ń sí lónìí, Ọlọ́run tí mo ń gbani àti agbára rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ yóò gbà yín lórúkọ Jésù. Gbogbo ibikíbi tí ẹ wà tí ẹ ti ń wo ètò yìí, gbogbo bí aginjù tí ń farahàn láyé yín, gbogbo bí iṣẹ́ aginjù tí ń ṣe láyé yín, lónìí òpin dé bá lórúkọ Jésù. Bíbélì sọ pé ó ní yóò pàṣẹ, ó ní yóò pàṣẹ fún àwọn èèyàn rẹ̀, ó ní yóò dẹ̀ gbọ́. Mo pàṣẹ lórúkọ Jésù, gbogbo bí a dè mọ́, ibi a fi ń pamọ́ sí, ó yá jáde lórúkọ Jésù. Ó ní gbogbo ẹ̀yin tó ń ṣe lórí, ó ní èmi ò fún yín ní ìsinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìsinmi rí, ó yá gba ìsinmi lórúkọ Jésù. Bíbélì sọ pé gbogbo agbára Ọlọ́run àti ní ayé láti fóun. Agbára yẹn mò ń lò lónìí, agbára Kristi, ó yá kó tú sílẹ̀ kó nu aginjù lórúkọ Jésù. Gbogbo ọwọ́ burúkú tó nà ní lára, ọwọ́ Ọlọ́run tú sílẹ̀ lórúkọ Jésù. Bákan náà, gbogbo ẹ̀mí tó ń darí ayé yín, tó ń ṣiṣẹ́ òdì láyé yín, lónìí òpin dé bá. Ó yá, ẹ lọ ṣe rere, ẹ lọ wọnú ayọ̀ lọ, ẹ lọ wọnú ìbùkún lọ. Lẹ́yìn ètò yìí o máa lẹ́rìí o. Lẹ́yìn ètò yìí ìyanu máa ṣẹlẹ̀. Ó pè mí sí nọ́mbà mi, á dẹ̀ gbàdúrà papọ̀, ogún ọ̀dẹ̀sẹ̀ 07084742061. Gbogbo ẹ̀yin tí aginjù ayé ń bá jà, òní lòpin dé bá aginjù náà. Ẹ di alábùkún fún jùlọ, ọ̀nà ọ̀là fún yìí o, ọkàn yín ó balẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ wà níkànnì Yorùbá Gidi, tí ẹ̀ ń jẹ́ kíkànnì kó ṣe é rí, kó ṣe é gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ àǹfààní nípa àdúrà gbígbà tàbí nípa ètò kọ̀ọ̀kan tó ń ṣe ń bẹ̀, gbogbo yín pátá Ọlọ́run ó ṣe tí láṣẹ pé àánú ó dẹ̀ sọ lórí ayé yín, gbogbo apá lájọ láyọ̀, àlàáfíà fún yín.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.